Ẹni tó bá wù governor ló lè promote. Tó bá wù governor, ẹni tó jẹ́ baálẹ̀, gọ́ọ̀mẹ̀ntì ti wò pé development ti débẹ̀ yẹn, wọ́n nídìí aṣíwájú ètò wọn máa ṣíwájú wọn nílùú yẹn. So èyí tí Aláàfin fẹ́ gbé Ọ̀yọ́ State Government lọ sí ilé ẹjọ́, ah wẹ́, àwọn kan máa ń di ẹ̀mí láwọn tó jẹ́ ọmọ Ọ̀yọ́. Tó máa ti sọ nǹkan tó máa sọ, máa kàn wò pé máa kàn dáhùn mi tẹ̀ ní dáhùn lóhùn ọ̀rọ̀ kíkọ sọ pé, "Thank you very much, sir." Mo jáde wá ń sìn pé Ọlọ́run ló rán mi sílùú Ọ̀yọ́ kí n máa pèpè pé ẹ jọ̀ọ́, ẹ bá wa bá Láàfin sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, abẹ́yìn ni. Governor ló ń bájà yìí. Ṣe rí governor, amúnimóògùn ni wọ́n. Ìlú Nàìjíríà tá wà, governor wọ́n lẹ́nu ju àwọn ọba wa. Àwọn local government ló ń sanwó àwọn ọba. Governor Mákindé wò pé ọ̀làjú ti dé ibi tí wọ́n fẹ́ fi àwọn èèyàn yẹn jọba, wọ́n dẹ̀ decide láti elevate, láti promote baálẹ̀ yẹn sọba. Kí ló wá kan Aláàfin náà ẹ̀ wípé à ń gbé èèyàn lọ sí ilé ẹjọ́? Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, lẹ́ẹ̀kan sí, ẹ bá Láàfin sọ̀rọ̀, ẹ bá Láàfin sọ̀rọ̀. Mo like wọn gan. Bàbá Aláàfin tẹ́ ń wò yẹn, nígbà tó ń kọ́ bọ́lẹ̀ ní Múrítàlá báyìí, èmi mo bẹ̀rẹ̀ sí pé àti nọ́ba gidi nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ máa bá Láàfin sọ̀rọ̀. Mo ń bẹ̀ yín ni, mo fi títóbi Ọlọ́run bá ń bẹ̀ yín, ọmọ igba irúnmọlẹ̀ Ọ̀yọ́, mo fi ń bẹ̀ yín. Ẹ bá Láàfin sọ̀rọ̀, ẹ má yẹ kán bá gómìnà jà mọ́. Ẹ pè wọ́n sẹ́yìn, ẹ bá wọn sọ.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ṣe rí, mo nímọ̀ràn kékeré kan fún àwọn bàbá mi Ọ̀yọ́mèsì. Ìmọ̀ràn tí mo dẹ̀ níyẹn ò ń ṣe ìmọ̀ràn tó pọ̀ bọ̀. Mo fẹ́ kí wọ́n rò kan tó ṣe é. Ẹ̀rù kẹ́ tó ṣe é. Ìjọba kọ́ ló ń bọ́ yín tẹ́lẹ̀ o. Owó tán fún yín ò tó tẹ́ lè lò jújọ́ 2 lọ bọ́. Tẹ́ ẹ bá padà gba ọba yẹn, owó tán fẹ́ fún yín náà a máa rí bọ́. Ìṣẹ̀dálẹ̀ Ọ̀yọ́ àti nǹkan táwọn bàbá ńlá bàbá yín ti ṣe sílẹ̀, ẹ má jẹ́ kó jórí yín lẹ ti máa bàjẹ́. Bẹ́ẹ̀ ni, látòrí Báṣọ̀run kan lẹ̀, ẹ má jẹ́ kó jórí bá orí àwọn orí tiyín lẹ ti máa bàjẹ́ fún àwọn àrọ́mọdọ́mọ. Tí ò bá àwòṣe Mákindé kó fi yín ṣe anything, tí Aláàfin bá dáyan Ọ̀yọ́mèsì títí ẹ̀, ẹ ti useless. Ẹ ronú sọ̀rọ̀ mi o. Táláàfin bá dáyan Ọ̀yọ́mèsì tó lóun ló ní àṣẹ, kò sọ̀rọ̀ o. Ẹ lọ rọ́wọ́ ẹ̀rọ dáadáa.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.